Wàláì, wọn ò fún òótọ́ ọ̀rọ̀ máa ń dùn mí gan. Wàláì, ayé yìí ti sú mi. Àbí ayé ẹ̀ sọ̀tọ̀ àfi rọ́. Ẹ̀.
Now, ibẹ̀ yẹn ó ti tán bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ ẹ̀yin Islam. Tẹ́lẹ̀ tí mi bá rẹ́ ni kọ́ọ̀tì bí mo máa kọ́ọ̀tì ẹ̀ fúnra mi. Mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín. Kí ló fà á tí wọ́n bá dá orúkọ Muhammad tẹ́ máa sọ wípé sallallahu alayhi wa sallam? Now, kí ni ìtumọ̀ sallallahu alayhi wa sallam? Ẹ ní kí ìkẹ́ àti ìgẹ́ Allah, ẹ̀ ń ṣe àdúà fún Muhammad kọ́ nìyẹn, wípé kí Allah bá yín máa kẹ́, kó máa gẹ̀. Kí nìdí tí ẹ fi ń ṣe àdúà fún Muhammad after how many years tí Muhammad ti kú? Torí wípé ẹhànnà burúkú gbáà òun ni Muhammad. Ẹlẹ́ṣẹ̀ tó ju ẹlẹ́ṣẹ̀ lọ òun ni Muhammad. Olójú kòkòrò, olójú kòkòrò, olè, pedophile. Nínú gbogbo àwọn tó ṣẹ̀ láyé yìí ní ẹ̀ṣẹ̀ tó wà unspeakable ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tí ò dáa fún ẹranko gan láti ṣe, àwọn nǹkan ìbànújẹ́ tí ò dáa láti ṣe, láti wù níwà, òun ni Muhammad ṣe kó tó di pé ó kúkú ìyà tó kú, kó tó di pé wọ́n pa nípa ẹran. Ẹ̀yin náà ti wá kàkàkà, ẹ ti kà á débi atrocities yẹn, àwọn ọmọ ìyá Muhammad ní Àràbò, àwọn ará Mecca, Medina, gbogbo wọn, wọ́n mọ̀ wípé ẹni òfò, ẹni àdánù, ẹni ìyà, ẹni tó jẹ́ wípé lẹ́yìn tó kú tán, Allah máa padà bínú sí i. Torí wípé wickedness tí Allah sọ wípé kí Muhammad ṣe nílé ayé, Muhammad tún wá mú wickedness yẹn, ó tún wá times 2 million ẹ̀ tó ṣe ni. Ọ̀dájú, ọ̀dájú, olófo òun ni Muhammad. Ìdí nìyẹn tó jẹ́ wípé ẹ̀yin mùsùlùmí, tẹ́ ẹ bá dárúkọ Muhammad, ẹ máa sọ wípé sallallahu alayhi wa sallam lẹ máa máa ṣe àdúrà fún, torí pé ẹ padà mọ̀ wípé kò lè bá standard àlìkìyámọ̀ tẹ́yìn náà preach, tẹ́ mọ̀ wípé ẹni burúkú ni. Normal human being wo, èèyàn re, èèyàn yìí, ẹni re kan wo ló máa bá ọmọ ọdún 9 sùn? Ẹni yìí wo nìyẹn? Iyì tó wà lára Muhammed dà? Èèyàn re wo ló máa máa mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, tó jẹ́ wípé ibikíbi tó bá lọ, kó dógun lẹ̀, kó bayé jẹ́, kó bọ̀nà jẹ́, kó pààyàn, kó ba gbogbo nǹkan jẹ́, ibi tó ti ń dùn kó bá wọn fọ́n ìkorò sí, kí gbogbo wọn má sinmi mọ́, wọ̀kìlú mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí lọ́jọ́ tòní náà nìyẹn. Ẹ wùwà ọmọ àlè, ìwà ọmọ ọkọ lẹ̀ ń wù ní ọ̀nà àràbò, torí wípé ìwà Muhammed gangan òun lẹ̀ ń wù yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ní tí ẹ lè ṣe tẹ́ ẹ lè dánwò láṣà, ó worst. Ẹ rí wọn nílẹ̀ Haúsá ni, àwọn ló máa lọ mú ọmọ tí ò tí kúrò lábẹ́ ìyá ẹ̀, tí wọ́n á gbà balẹ̀ ẹ̀, tí wọ́n á dẹ̀ fẹ́ láya. Ìwà Muhammed nìyẹn. Ojú ká yín mọ́ nílẹ̀ káàárọ̀ òjìrè ni. Ẹ̀yin náà ò bá wu ìwà yẹn, ẹ bá ṣe ètò worst jù bẹ́ẹ̀ lọ. Ẹ padà mọ̀ wípé olórí burúkú tó yẹ kó, tó jẹ́ wípé lẹ́yìn tó kúkú oró nílé ayé yìí, ó tún padà jìyà lálìkìyámọ̀ tẹ́ ń sọ. Òun ló fà á, ẹ ti mọ̀ wípé nínú ìyà, nínú ìpayín keke, nínú ìdààmú ni Muhammed wà látijọ́ tó ti kú. Nítorí ẹ̀ lẹ ṣe máa ń dárúkọ Muhammed, ẹ̀ máa sọ pé sallallahu alayhi wa sallam. Tẹ́ ẹ̀ bá sọ ẹ, ara yín ò ní lélẹ̀. Why did you say that? Tó bá jẹ́ wípé Muhammed jẹ́ ẹyinjú Allah, Jẹ́ ẹni àpọ́nlé Allah ni, kò yẹ kẹ́yìn tún máa ṣe àdúrà fún mọ́. Tó bá jẹ́ pé ẹni àdúrà ni, tí ò bá kí ń ṣe ẹni èpè, ẹni àbùkù, ẹni ẹ̀tẹ́, ẹni tó yẹ kán lọ síbi tí wọn lè rí òkú ẹ̀, wọ́n fọ́ sí wẹ́wẹ́ ni wọ́n wá dáná sun, wọ́n wá da ẹ̀rú ẹ̀ sómi, ó wá bodò lọ. Ìtìjú ńlá ló jẹ́ fún àwọn Àràbù láti sọ fún yín wípé Muhammed, àwọn ò rí òkú ẹ̀, ni wọ́n ṣe tàn yín wípé ibi bíbáyìí làwọn sin sí. Kò síbi tí wọ́n sin Muhammed sí ní ilẹ̀ káàrọ̀, ní ilẹ̀ Mọ́kà. Kò sí, kò lójú orí. Now, nínú àwọn òrìṣà wa mélòó tó fi látorí Ọ̀rúnmìlà Ọbàtálá, mélòó lẹ ti gbọ́ tá a dárúkọ wọn rí ká wá sọ wípé kí ìkẹ́ Olódùmarè kó máa wà pẹ̀lú wọn? Láíláí, àwa ò kì í ṣe ìwúre fún àwọn òrìṣà wa. Àwa ò kì í ṣe ìwúre fún àwọn òrìṣà wa. Yálà a máa tún ń fi ọlá o àwọn òrìṣà wa tọrọ ni. A tún máa ń ṣèwúre wípé kí wọ́n kẹ́ wa, kí wọ́n gẹ̀ wá. Wọ́n tún ti ń flag àwọn olórí burúkú. Ẹ wá dáhùn ìbéèrè yìí. Àwa ò ever pe Ọ̀rúnmìlà rí ká sọ wípé kí ìkẹ́ àti ìgẹ̀ Olódùmarè máa bá a. Kí lẹ̀ ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ Allah fún Muhammed, tí ò bá kí ń ṣe pé ẹ̀yin náà mọ̀ wípé ẹranko tó jìnnà sí èèyàn òun ni Muhammed? Tí ò bá kí ń ṣe pé ẹ̀yin náà mọ̀, that means you know wípé èèyàn bí látayé yìí títí lọ dọ́run òun ni Muhammed. Ìdí nìyẹn ẹ lè dárúkọ ẹ̀ kẹ́ má sọ wípé sallallahu alaihi wasallam. Iṣẹ́ tí wọ́n gbélé yín lọ́wọ́ nìyẹn láti ilẹ̀ Mọ́kà. Àwọn ti tọrọ sallallahu alaihi wasallam fún láti ilẹ̀ Mọ́kà. Wọ́n tún wá ń sọ fún ẹ̀yin olóṣùká ti ilẹ̀ adúláwọ̀ wípé ẹ gbúdọ̀ ṣaláì má máa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún, nítorí wípé ó má dín àwọn ìwà ẹhànnà èèyàn, ìwà ẹran bí ẹranko gan. Láti fi Muhammed wé ẹranko gan is an understatement. Man yẹn mad, ó hùwà tó worst ju ẹranko lọ. Ṣe bá tiẹ̀ ṣe máa ń wo documentary, a máa ń wo àwọn ẹranko tó máa tún ṣàánú ẹranko ẹgbẹ́ wọn, tó máa lọ ń gba ẹranko. Ibi tí Muhammed bá wọ̀, ìdààmú wọbẹ̀ ni. Ṣé kò kí ń yé yín ni? Bí mélòó lẹ ti gbọ́ wípé Ọbàtálá débẹ̀ rí tó pa wọ́n lẹ́kún ní? Bàbá wa Ọ̀rúnmìlà, ibi mélòó lẹ ti gbọ́ rí wípé bàbá wa Ọ̀rúnmìlà dé rí tó pa wọ́n lẹ́kún? Tó bá débẹ̀, nǹkan tó bá lé máa ń dẹ̀rọ̀ ni. Ẹ̀yin ò gbọ́ rí ni? Mélòó mélòó àwọn babaláwo lẹ ti gbọ́ rí tí wọ́n dárúkọ Ọ̀rúnmìlà, tí wọ́n wá ń sọ wípé kí ìkẹ́ àti ìgẹ̀ àti ọlá Olódùmarè kó máa pẹ̀lú Ọ̀rúnmìlà? Agbẹ́dọ̀, agbẹ́dọ̀, nítorí wípé Ọ̀rúnmìlà tiwa kò ń ṣe pedophile, kò dẹ̀ kí ń ṣe olójú kòkòrò, olè abìkan òkú lábẹ́ bíi ti Muhammed. Ẹ rí i pé igun jìnnà sórí, ẹ rí i pé ó yàtọ̀ síra wọn, kò jọra wọn, ó jura wọn lọ tí jákàdì kọ́. Nílé ayé yín, nílé ayé yín, ẹ má fi wéra wọn mọ́. Ajágúnwà, kò sí ọjọ́ ìwọ gan bó ṣe wé òṣùká ẹ tó, o ò lè dárúkọ Muhammed kó má sọ pé sallallahu alayhi wa sallam. Níbo ló ti bí ẹ dá? Àwọn olóṣùká ẹgbẹ́ ẹ, àwọn ẹrú àràbù tẹ́ ń kó kiri, tẹ́ ti indoctrinate ilé ayé wọn. Àwọn olóṣùká ẹgbẹ́ ẹ tẹ́jọ́ ń kóra yín kiri, tẹ́ ti indoctrinate ilé ayé wọn. Báwo ló ṣe fẹ́ explain fún wọn jàre wípé o porúkọ Muhammed, O ò fi sàlálà wàlẹ́ ìwà sálàm sí. Báwo, kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀? Ṣo fẹ́ sọ pé o tún dájú Muhammed lọ ni, pedophile? Ṣo fẹ́ sọ wípé o ti wá ga nínú ayé, o ga ju master ẹ lọ tó jẹ́ Àràbù, tó wá dárúkọ adúrú Muhammed tó jẹ́ the worst èèyàn téèyàn lè dárúkọ nílé ayé yìí, kí ẹ̀rù má bà àwọn èèyàn? Ajagunwa, ní èní tá à ń sọ̀rọ̀ yìí, tán bá bí bàbá ńlá kù pọ̀nrín pọ̀ gbá bàbá ńlá kù ìyá ńlá kù bàbá ẹ̀dá, bọ́ sí France kó o pariwo Allahu Akbar, kó tó sọ délẹ̀, wọ́n á ti yìn ẹ́ ní bájínátù. Tí ò bá ràn ẹ́, wọ́n á gbé ẹ lálàpá yànká. Wọ́n bí ẹ dá, wọ́n bí ẹ dá débẹ̀. Kó lọ sí France àbí kó lọ sí Amẹ́ríkà àbí kó tiẹ̀ gba London lọ àbí kẹ̀ kó wá sí Europe, kó wá sọ pé Allahu Akbar. Tí wọn ò bá gbé àbí kí wọ́n yìn ẹ́ pa, kó o tó sọ délẹ̀, kó mọ̀ wípé kò sí ọlọ́pàá nítòsí. Tí ọlọ́pàá, ìwọ náà má lọ síbi tí ò ti sí ọlọ́pàá nítòsí, lọ síbi tí ọlọ́pàá ń páàkì mọ́tò wọn sí, wàá rí wípé wọ́n á ti yìn ẹ́ tán kán tó mọ̀ pé kò sí bọ́ǹbù lára ẹ̀. That is how worst tí ẹ̀sìn yín jẹ́ ní gbogbo àgbáńlá ayé yìí. Now, ìwọ kan náà tó ò lè sọ, ẹ̀yin olóṣùkà tẹ́ ẹ̀ lè lọ sí anywhere in the world láti sọ pé Allahu Akbar yàtọ̀ sí àárín adúláwọ̀ tẹ́ tí ń ṣe òṣì ràtàmárayọ̀ yín. Tí ó babaláwo bá dé anywhere in the world tó sọ pé àbọrú, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ, tó tún wá fọbalẹ̀ tó sọ pé ogbó atọ́ àsúre ìwòrìwò fún, wọ́n á fẹ́ súnmọ́ láti mọ fáwọn tí ò bá gbọ́, wọ́n á fẹ́ súnmọ́ láti mọ ìtumọ̀ nǹkan tó sọ yẹn. Wọ́n á fẹ́ súnmọ́ láti mọ ìdí nǹkan tó sọ yẹn, kí ló túmọ̀ sí. Pàápàá jùlọ ká tún wá fọbalẹ̀ fún ẹ. O ò tiẹ̀ tẹ́fá, o ò nífá, o ò mọ gbọ́dọ̀.